Hi guys, welcome back to Mama SOJ Vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end. Now different news na the land for my table. And I know say as the news they come out, now so they carry and come here to come share am with una. Alright, my people, for today's video, I go to watch am together with una. Alright, my people, make we go watch the video to see what really dey happen for inside the video, my people.
Baba Akintoye wants to go by writing a letter to Buhari and think we will just go like that. That is fine. I've been telling you about the letter. I want to see what will be the outcome of this letter after the end of this month. I wait and see. I am just the media. I will sit down here and wait for what next move. I got a call from one of the media yesterday. I'll keep his name for now. Asking me what is the latest update lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Somebody that should know what is the latest update is now asking me what is the latest update on Yoruba Nation. And I just laugh. Because if they're asking me what is the latest update, that means nobody knows what is going on anymore, as far as I'm concerned. Or probably they just want to sniff and probably think I'm going to snitch. Oh, for an information tó ń lọ. I was reading, I keep mentioning his name, and I'll keep mentioning your name, Lamid. Gbogbo message tó kọ sínú media group. And your message was pé Koiki àti Ìjìnlẹ̀, àwọn ni wọ́n make Ìyá Onítìrí popular lórí social media. I don't work for Mrs. Abiola Onitiri. Neither do I work for Professor Banji Akintoye. I am only working as a spokesman for Igboho, but I still have my own say as a Yoruba man to whatever I want to say. Igboho cannot tell me what to say and what not to say. As long as I am not referencing what I'm saying to Sunday Igboho, èyí tí Igboho bá ní kí n sọ ni màá sọ as a spokesman. I am adult. I am old enough to talk and make my own decision on this movement without concerning any or consulting Professor Banji Akintoye. I don't need to speak to Professor Banji Akintoye before I make my own decision of what I want to say on my platform. Bàbá kò lè pè mí kó advice mi ni. Mo sọ fún yín pé bàbá yẹn pè mí níjẹta because they are pressurizing the father to go and talk to me pé, hey, kọ́ lọ careful pẹ̀lú Koiki o, torí àwọn ultraness tó ṣe ẹ ní kúure ni mo sọ gbogbo yín pátápátá látòkè délé ògùn máa wọlé páyín ni. Koiki ló ń sọ̀rọ̀. Ẹ lọ sọ fún British government pé a máa lọ, ó dẹ̀ máa wà violent. Mo sọ, mo tuntun sọ, gbogbo ẹnu mo fi sọ láì fẹnu kan sẹ́yìn padà. Ẹ sọ fún British government pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí British government ò bá yanjú ẹ̀, ó máa di violent nísàlẹ̀ níbi tí a wà lọ́hùn yẹn, just as East Timor was violent when they were clamoring for their own independence. Ẹ ní kúure gbogbo yín pátápátá ni mo sọ látòkè délẹ̀, ògùn máa wọlé páyín ni. Tálẹ̀ rò pé à ń bá ṣe èmi Ọláyọmí Kóìkì ni mo sọ̀rọ̀, Koiki Media. Ẹ kọ lẹ́tà sí British government pé n tí mo sọ pé ní Nàìjíríà tó dá sílẹ̀ yẹn, ó máa di violent tó o bá jẹ́ ká lọ nírọ̀rùn. Èmi ni mò ń sọ̀rọ̀, Kóìkì ló ń sọ̀rọ̀. Kò ní dá fún bàbá ńlá pọ̀rí bàbá yín pátápátá látòkè délẹ̀. Ẹ ní kúure ni mo sọ. Kóìkì ló ń sọ̀rọ̀. Ẹ ní sóríire. Ẹ pé bàbá Akíntóyè kẹtù ní kó pè mí lẹ́nìí. Màá kàn sọ fún bàbá yẹn pé mo ti gbọ́ ni. N tí máa sọ bíbá ni mo wà. I don't have to go to Benin to go and speak to that man anymore. Ẹ ní kúure ni mo sọ gbogbo yín. Ìwọ Lamid tó ń sọ pé èmi ń ṣiṣẹ́ fún Onítìrí, òun ṣí èrè ni mo sọ. Gbogbo ẹnu mo fi dárúkọ ẹ lórí program. Ìwọ Lamid tó wà ní United Arab Emirates, one of the media, òun lèmi ṣiṣẹ́ fún ìyá Onítìrí àti Ìjìnlẹ̀ pé àwa là ń push ìyá Onítìrí, àwa là ń fún lọ́rọ̀ sọ. Ó ní soríire ni mo sọ fún ẹ. Èmi ta ni ìyá Onítìrí? Kí ni kàn mí pẹ̀lú ìyá Onítìrí? Èmi ti ń sọ pé kí Yorùbá kó dá dúró kí ìyá Onítìrí tó come on board, as well as mo ti ń sọ pé kí Yorùbá kó dá dúró kí mo tó tẹ̀ sọ pé mo máa bá Ìgbòho sọ̀rọ̀, Ìgbòho ṣá owó babadami. Let me say this: I am not a baby. I am 1978. British government kò ní jẹ́ kẹ́ lọ tí ọ̀rọ̀ yóò bá di violent. Wọ́n máa tàn yín títí títí 2023 election. Tí ẹ bá gbégbèsè, wọ́n máa ṣe election yẹn ní Nàìjíríà, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe sí. And that's the plan that they're doing. Wọ́n fẹ́ jẹ́ kí wọ́n lọ ṣe election at Yorùbá land nílẹ̀. Èmi ò ní kó má ṣe election Ní north, èmi ò ní kó má ṣe election nílẹ̀ Ìgbò, but wọ́n fẹ́ jẹ́ kó ṣe election nílẹ̀ Yorùbá. In tí wọ́n ṣe nìyẹn tí wọ́n fẹ́ fi jẹ́ kí ìrìn àjò yìí kó ní result. And that means that gbogbo yín, èmi máa jókòó sí bíbá, kò sí nǹkan tẹ́ máa ṣe fún mi, ẹ lè ṣe nothing fẹ́ mi, because mo ti sọ fún yín pé the only way tá fi máa lọ òun ni pé ká prepare mind wa for everything. I have not asked anybody pé kó lọ gbàbọ́n lọ́wọ́ sójà pé ní tí olórí burúkú. I mention your name again, David Adeniran. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì. I'm not scared of any fucking one of you. Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́. Gbogbo tó sọ pátápátá ló yẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni mo gbọ́. Gbogbo ẹ̀ ló ti sọ fún mi. But what I'm saying is, we will defend ourselves. Mo ní pé tó bá declare Yorùbá nation, a ní right. Mo tún fẹ́ sọ, mo tún tún sọ again. A ní every right láti kó weapon wọlé láti fi defend territory yẹn. Is that not what I've said? Mo ní a ní every right. British government nísìn wọn ò ní allow kí territory yìí kó di pé wọ́n are invaded by terrorists. When we declare Yoruba nation, we will harm everyone that needs to be harmed so that we will defend that territory. That is all I've said. And if that is bí ẹnu tún lọ sọ fún Ìgbòho, tún lọ sọ fún Bàbá Akíntóyè, ẹ ní sóríire ni mo sọ gbogbo yín pátápátá. Ọláyọmí Kóìkì ló ń sọ̀rọ̀ of Koiki Media. Mo ò gbọ́wọ́ lọ́wọ́ Bàbá Akíntóyè, mo ò dẹ̀ gbọ́wọ́ lọ́wọ́ Ìgbòho láti jókòó máa sọ Yorùbá nation. Mo ò dẹ̀ gbọ́wọ́ lọ́wọ́ Ìyá Onítìrí. I am not working for any one of them. I am just the spokesman for Chief Sunday Adeyemo Igboho. I don't work for anybody. I work for my media platform. And my media platform is more than enough. Whatever the British government wants to come and do, let them come and do it. Only process. Èmi ò gbé Nàìjíríà. Process la máa go, la jọ máa face níbí báyìí pẹ̀lú mi àti British government. Because British government á wá ṣàlàyé fún mi bó ṣe di pé wọ́n kó gbogbo àpapọ̀ ní 1914, secret yẹn máa jáde nígbà tá a bá jẹ́ court. Èmi sẹ́yìn máa bá wọn fà nìyẹn pé court tá fẹ́ lọ yẹn gangan, ẹ sọ fún British government kó máa bọ̀. Ìyẹn lèmi dúró dè. I am not scared. Mo sọ fún yín pé eléyìí ń sọ̀rọ̀ ìbúra, is about being bold to speak the way it is. I am not gonna speak the way you want me to speak. Ẹ̀ ń ṣí èrè gbogbo yín pátápátá ni mo sọ. Gbogbo yín pátápátá ẹ̀ ń ṣí èrè ni mo sọ. Let's quickly continue because I only have about 10 minutes. East Timor, like I said again, there was a long, violent, decade-long conflict between the separatist groups and the Indonesian military. In 1999, nígbà tí wàhálà yẹn pọ̀, ẹ wo ibi tó ti ń fà bọ̀ láti 1975. Nígbà tó di 1999, United Nations sponsor Act of Self-Determination and war, Indonesia relinquished control of the territory. United Nations fúnra wọn ló wá sọ pé no, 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 wàhálà yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù, let us try to do as much as possible to save humanity, because wọ́n ti fẹ́ para wọn tán lọ́hùn yẹn. And what happened? In 1999, that's one year after tèmi dé UK, following the United Nations sponsor, United Nations ló wá sponsor ẹ̀. Ǹjẹ́ United Nations máa sponsor nǹkan kan nísìn when we have not done anything? United Nations is not going to sponsor anybody. United Nations is not going to sponsor anybody until we make a push, until we make an effort. Àbọ̀rọ̀mọ̀ yẹn ní sè. Now, they now sponsor an act of self-determination and war. Indonesia relinquished control of the territory. Tó bá ní wọ́n relinquish, Indonesia bẹ̀rẹ̀ sí í jọ̀wọ́lẹ̀ pé wàhálà tí àwọn bá wọn ọmọ nílùú fà, àgbáyé ti dá sí. So tí a bá ní àfa wàhálà, oh yes, it's fine. Kò sẹ́ni tó fẹ́ tẹ̀jẹ̀ sílẹ̀, kò sẹ́ni tó fẹ́ pààyàn, kò sẹ́ni tó fẹ́, no, nobody. We want free. Ìyẹn ni bàbá Akíntóyè ṣe kọ lẹ́tà sí presidency pé ká ṣe kínní ní ọ̀nà tó máa tọ́, tó máa yẹ. But the question I'm asking them is, I hope they have the next agenda ready after September 30. We are sitting down here and we are waiting. We are sitting down and we are waiting for what next after the 30th. Rally tó yẹ ká máa promote, rally tó yẹ ká máa prepare àwọn èèyàn wa fún, so that the rally is what we are using that way. Okay, nígbà tá a fẹ́ violent, táwọn èèyàn wa bá jáde tó bá pọ̀ in their numbers, we can show the world, we can tell them how peaceful we are, we can tell them how diplomatic people that we are as Yoruba people. But at the end of the day, I'm not even sure they really want to push the rally anymore. I don't think so. We are shouting for the rally, but I'm not sure. But I will get the signal properly. Even though pé Ìgbòho sọ fún mi pé a máa ṣe rally, but I hope that they are not pressurizing Ìgbòho pé kò ní sí rally mọ́.
I'm just hoping so. I have not asked Chief Sunday Adeyemo Igboho himself, but I just hope that nobody is trying to convince him pé ká má tún ṣe rally mọ́. If that happen, forget about Yoruba Nation. It's gone forever. If they pressurize Chief Sunday Igboho pé kó má ṣe rally mọ́, pé kó ṣe sùúrù díẹ̀, ẹ forget it. We don't have any Yoruba Nation anymore. I come and share awareness and campaign until whenever we are ready. Until whenever we are ready. Tó bá lọ pressurize Igboho pé ká má ṣe rally mọ́, I have not asked him to know, but he has told me continuously that we will. Ó ní kódà tí ó ní kò sí nǹkan tó lè stop rally yẹn. But I just hope at the back of my mind that they are not going to pressurize Igboho not to go ahead with that rally anymore. I just hope so. And if you are one of those tẹ́ ń pe Bàbá Akíntóyè, tẹ́ ń fún bàbá 87, bàbá yẹn ti ṣe wọ̀nba tó lè ṣe. Àwa la máa ṣe tó jù níbẹ̀. Bàbá ò lè sọ tí máa sọ lórí show because màá sọ fún bàbá pé violent wà ní 1975 ní Indonesia. I am not saying we should be violent, but if that's going to be part of it, why not? We should prepare for that. And on that note, as I'm going to be winding down very soon because mo lọ́mọ tó fẹ́ lọ sí school, we'll come back on this, but I just wanted to get this out quickly. In 1999, following the United Nations sponsor Act of Self-Determination and War, Indonesia had no other option than to relinquish the control of the territory. As Timor Leste, it became the first new sovereign state of the 21st century. Ẹ wo láti 1975, how many years nìyẹn títí di 1999? How many years is that? Work that out yourself. From 1975, because they were bold enough to tell the Indonesian military pé bẹ́ẹ̀ bá pa wá tán, we are not going anywhere. A máa gba ìlú wa. Nígbà tó dẹ̀ di May 2020, 2002, it became the first country in the 21st century. They might at least have now say, whatever happened between 1975 till now, whoever must have died will become a foreign hero and they will remember them for the rest of their lives. My question is, are the Yorubas really ready to go? Or we are just all going to be on the Zoom meeting, the diplomatic, the whispering all over the place, the nonsense talk. I don't work for Iyonitiri. I don't work for her. I am not a media that work for her. My media works for every Yoruba that wants my services. And if you need our services, it will be here for you to make use of it without paying a dime. It is free. And I'll be available for you 24/7. Even if sometimes mo nira mi lára to make that broadcast. Ẹ rò pé easy tí mo bá àwọn ọmọ káàkiri taking the risk. It is because we want the Yoruba nation. So if anybody is still concerned that our media is giving you headache, you can also replicate what I'm doing and do it much better than myself. But one thing I can say is Yoruba nation cannot be stopped. Yoruba nation has come to stay, but it will be determined by every single sons and daughters of Yorubas, including myself. I am just one out of the so many millions of Yorubas. I have told you, I am not your bravest. I am not the smartest, but I am here to use my media to destroy Nigeria so that Nigeria can collapse as the Soviet Union collapsed in 1991. And on that note, I'll be winding down. Again, in 1999, following the United Nations sponsor Act of Self-Determination, they didn't just sponsor that act. It was because there was a lot of violence in East Timor that led to the United Nations saying they've had enough and they cannot control it anymore. Indonesia relinquished the territory. And in 2002, May, Timor-Leste became the first new sovereign state of the 21st century on May 20, 2020, 2002, and then joined the United Nations and the Community of Portuguese Language Countries. The East Timor announced its intention to become the 11th member of the Association of the Southeastern Asian Nation, known as ASEAN. East Timor and Philippines are the only two predominantly Catholic nations in the Southeast of today.
Timor is derived from Timur, the word for east in Malay, which became recorded as Timor in Portuguese, thus resulting the tautological toponym meaning east, east. In Indonesia, Timor Timor. In Portuguese, the country is called Timor-Leste, Leste being the word for east. In Timor, Timor Lorosae, Lorosae being the word for east, literally means rising sun. Ǹjẹ́ àwa náà máa dìde kágbà yìí lè dá wa mọ̀, or a kàn máa jókòó nínú Zoom kékeré tá a ti ń sọ̀rọ̀ yìí and we think we have a Yoruba nation? Nobody knows Yoruba nation yet until we push the message out. How do we push the message out? Is the mega rally that we should all be working towards. That mega rally will push us out more. The international community will know that we are fully ready.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, catch my next video. Bye guys.